Agbe tí gbére pàdé olókun, má gbére pàdé olókun láàárọ̀ yìí, mo fẹ́ rán ọ sí màámi. Màámi àtètèjí, ọmọ onílé ariwo. Ní mò ń béèrè pé bó làwọn ará òkè ọ̀hún. Ṣé tẹ̀ríntẹ̀yẹ ni wọ́n fi kó o? Àbí oníkálukú rojú kókó bí ẹni pé ọ̀rọ̀ àjèjì tó dé òkè nìkan? Ṣé ọkọ̀ ìnira tó wàá débùté òkè ọ̀hún dẹ̀yìn? Àbódàgbámùréré tó ń yí tẹ̀lé e lókè aláìlẹ́nìkan. Béèrè pé ṣé ará ọ̀run ń rí ará ayé? Àbí inú òkùnkùn biribiri ilẹ̀ tá a sin wọ́n sí náà ni wọ́n wà títí ayérayé? Béèrè pé ṣé ẹ̀mí ń pínyà pẹ̀lú ara kó tó jẹrà? Àbí méjèèjì ń so papọ̀ nínú òkùnkùn sàréè kẹ́nu tó ń jẹran jẹ eegun lè dẹran fẹ́ran tí ò léegun? Àìnídáhùn sáwọn ìbéèrè wọ̀nyí ń kọ mí lóminú, ó sì ń dá ọgbẹ́ gidi sí ìsàlẹ̀ ọkàn mi. Àlùkò tí gbére pàdé ọlọ́ṣà, má gbére pàdé ọlọ́ṣà láàárọ̀ yìí, mo fẹ́ rán ọ sí màámi. Màámi àtètèjí, ọmọ onílé ariwo. Àtètèjí tí koríbòjò roko ọba. Àtètèjí tí fẹ̀rín gbàwìn kọ́mọ lè kàwé dé Kémbíríjì. Ṣàlàyé pé látìgbà tí eégún ti fẹ̀yìn jówọ́ gbalẹ̀ ní nǹkan ò ti rọgbọ. Mo ṣẹrú kí n lè bọ́ba tán. Mo dìwọ̀fà kí n lè rìn níbi àwọn ẹgbẹ́ mi ń fẹ̀sọ̀ rìn. Mo bá wọn gbàárù lọ́jà Àkẹsàn kí n lè dúró sọ níwájú àwọn akọ̀wé pèmí náà jẹ́ nǹkan. Mo wẹ̀yìn wo ọ̀pọ̀ èrò tó ń ṣèlérí lọ́jọ́ ìsìnkú tí wọ́n ní ọmọkùnrin yìí dákànró, àwa ṣetán láti mú ọ bí ọmọ. Mo wo sàkún ayé lọ, mo béèrè lọ́wọ́ àwọn abánidárò. Mo ní bẹ́ẹ̀mí mi bá wà nínú ìdè, títọ́mọ yín náà wà níbẹ̀. Tẹ́ ò sì láǹfààní àti mú ju èèyàn kan kúrò nínú àpamọ́ ewu. Ẹ̀mí ta lẹ ó fi ṣètùtù fẹ́nìkan? Gbogbo wọn pòṣé ṣàrà. Wọ́n lọ́gbọ́n àgbọ́njù ti fẹ́ ya ọmọdé yìí ní wèrè. Ṣùgbọ́n màámi ò ní í pè mí láṣièrè láéláé. Tẹ̀ríntẹ̀yẹ ni ó fi máa pé ó káre láyé ọmọdé yìí, ẹnìkan ò ṣeé finú tán. Lọ́jọ́ ọ̀hún ni mo ti mọ̀ pé mo pàdánù ẹnìkan tó lè fẹ̀mí ẹ̀ lélẹ̀ fún mi kó dàbí òun ò jẹ́ nǹkan kan. Ṣé mo wá lè dá wọn lẹ́bi pé wọ́n ṣe fẹ́ràn ọmọ wọn jù mí lọ? Pẹ̀lú ìwúrí ni mo lè fi sọ ọ́ níbikíbi pé ìyá mi ò fẹ́ràn ẹnìkan jù mí lọ. Oníkálukú ń padà lọ lílọ bá ọmọ wọn. Ṣùgbọ́n ẹni tó ń bọ̀ wá bá èmi ò ní lè padà wálé mọ́ títí láéláé. Àlùkò tí í gbére pàdé ọlọ́ṣà. Ṣàlàyé pé tọ̀sán tòru ni mo fi ń roko tó fi sílẹ̀ fún mi. Ìyà tí mò ń jẹ lóko àdárò ọ̀hún ò tiẹ̀ wá dùn mí. Bí ìbànújẹ́ pé ẹni tó foko yìí lọ́lẹ̀ ò ní lè réso ẹ̀ jẹ. Lèkélèké tí kó rere lé ìkẹfun. O ò ní lè lọ sílé ìkẹfun lónìí torí mo fẹ́ rán ọ sí màámi. Màámi àtètèjí, ọmọ onílé ariwo. Béèrè lọ́wọ́ ọlọ́kọ̀ mi pé ṣó ń ṣàfẹ́rí mi. Torí lójoojúmọ́ lèmi ń ṣàfẹ́rí rẹ̀. Lójoojúmọ́ ni mò ń jowú ẹni tó gbọ́ pé ìyá tó ń ṣakọ pó láwo mọ́. Gbogbo ìgbà ni mò ń dákẹ́ ìṣẹ́jú díẹ̀ bí mo bá rí ìyá àtọmọ tí wọ́n ń fara wọn lọ lójúde. Torí èmi mọ̀ pé wọn ò lè rírú ẹ̀ mọ́ láéláé. Bẹ́ẹ̀ ìgbà tí mò ń rí i, ó mà ṣe òun ò mọyì. Ǹbá mọ̀ kí n ti dọwọ́ ìyá mú, kó o ro àtẹ́lẹwọ́ rẹ̀ ó má lè kúrò lọ́kàn mi títí ayé. Odídẹrẹ́ ẹyẹ ìwò. Ọ̀nà rẹ ò gbọdọ̀ ọba láàárọ̀ yìí torí mo fẹ́ rán ọ sí màámi. Màámi àtètèjí, ọmọ onílé ariwo.
Jíṣẹ́ lọ́hùn-ún pé n ò gbàgbé. N ò gbàgbé ọjọ́ tó debi sùn kémi lè róúnjẹ gidi jẹ. N ò gbàgbé ọjọ́ tó fọgbọ́n àgbà tàn mí kí n lè fi gbogbo ara dunnú nígbà tínú tiẹ̀ ń bàjẹ́ gidigidi. Òdìdẹrẹ́ ẹyẹ ìwó. N ò gbàgbé ọjọ́ tí mo ṣèlérí pé n ó gbé yèyé mi rèlú ọba. N ò gbàgbé bó ṣe gbà mí gbọ́ kódà nígbà tó mọ̀ pé n ò ní kọ́bọ̀ kan. N ò gbàgbé bí mo ṣe ṣèlérí pé obìnrin ayé kan ò ní rí i kó má jowú inú ayọ̀ tí mo máa fi sí. N ò gbàgbé torí n ò lè mú ìlérí mi ṣẹ. Òun náà ni ò sì jẹ́ kóhunkóhun lè jẹ́ nǹkan kan mọ́. Odò agbede méjì ti kún, ará ọ̀hún ò sì lè gbóhùn ará bí. Ohun tó ń mú mi kégbe tantan rèé, bóyá ẹyẹ oko lè gbóhùn mi ròkun. Agbe tí gbére pàdé olókun, má gbére pàdé olókun láàárọ̀ yìí. Mo fẹ́ rán ọ sí màámi. Màámi àtètè jí, ọmọ onílé ariwo.